So mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. Sórí hospital bó ṣe rí, ṣé wọn náà rí environment ẹ̀ now? Kí ni à ń sọ nípa ilẹ̀ Yorùbá? Ilé ìwòsàn gbogbo, general hospital wa, Buhari wà ní London nísìn, ó ń gba treatment, ó lo ọdún 8, kò rí hospital ṣe. Ike Ekweremadu is currently so in the prison because he wanted to come to UK and do a transplant or whatever for the or kidney for the daughter. Is currently spending some time in the prison. And when we talk about Nigeria is a failed country, this is one as of many reasons. We don't have the good healthcare facility to look after anybody, all the indigenous people. And this is one out of the many reasons why we, the Yoruba campaigners, have said enough is enough. It is time now to exit the shit old country so that we can build a standard general hospital for millions of the Yoruba people across Yoruba land. Fún ọmọ Yorùbá tó ṣe ń sọ pé Nàìjíríà náà ni, no, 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 no. Sórí Nàìjíríà ò lè build the kind of lifestyle tí a fẹ́. Nàìjíríà ṣì wà ní analog stage. General hospital lélẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń tọ́jú wọn lọ́tún lọ́sì, àbí tí wọ́n dẹ̀ ń sọ pé o ò fẹ́ kílẹ̀ Yorùbá kó dúró. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró o. Èní ní day 27 fún Yorùbá Nation mega rally campaign tí Bàbá Akíntóyè ní ká ṣe máa ṣe lọ.